Nítorí owó ìrànwọ́ epo, àwọn akẹ́kọ̀ọ́ àti òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ sí í wọkọ̀ ọ̀fẹ́ ní Kwara. Láti mú kí ìrọ̀rùn dé bá àwọn aráàlú, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìjọba, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe gbówó lórí nítorí owó ìrànwọ́ epo tí wọ́n yọ, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazaq ti sọ pé láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹfà yìí ni àwọn akẹ́kọ̀ọ́ níléèwé gíga nípìnlẹ̀ náà, pàápàá jùlọ iléèwé gíga yunifásitì wọn Kwara State University KWASU, àtàwọn òṣìṣẹ́ ìjọba láwọn iléèwé ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí máa wọkọ̀ ọ̀fẹ́ lọ síbi iṣẹ́ wọn láàrin inú ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Lọ́jọ́ Sunday ọjọ́ 11 oṣù kẹfà ọdún yìí ní Abdulrasaq fi àtẹ̀jáde yìí síta fáwọn oníròyìn látọwọ́ akọ̀wé ìròyìn rẹ̀ Ọ̀gbẹ́ni Rafiu Àjàkáyé. Nínú àtẹ̀jáde náà ni gómìnà ti sọ pé láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ yìí, ìjọba yóò kó àwọn bọ́ọ̀sì ńlá sáwọn ààyè kan nílùú Ìlọrin tí yóò máa kó àwọn akẹ́kọ̀ọ́ níléèwé gíga àtàwọn òṣìṣẹ́ wọn lọ síléèwé wọn lọ́fẹ̀ẹ́ fún ìrọ̀rùn lílọ bíbọ̀ wọn. Abdulrasaq tẹ̀síwájú pé gbogbo ọ̀nà ni òun yóò ṣán láti rí i pé ìrọ̀rùn dé bá àwọn òṣìṣẹ́ àti gbogbo olùgbé ìpínlẹ̀ Kwara lápapọ̀, tí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà yóò sì máa gbèrú sí i. Ó fi kún un pé láìpẹ́ àwọn adarí iléeṣẹ́ nípínlẹ̀ náà yóò máa sọ ẹ̀kúnrẹ́rẹ́ nípa ètò yìí kan náà fún gbogbo ìlú. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.